Ìràwọ̀ wa lónìí ni Akíndélé Olúfúnkẹ́ Ayọ̀túndé tí gbogbo èèyàn mọ̀ sí Jenifa. A bí Fúnkẹ́ Akíndélé ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 1977 sí ìlú Èkó. Lẹ́yìn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, ó kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ bíbá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí Moshood Abiola Polytechnic báyìí. Lẹ́yìn náà ló kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ òfin ní Yunifásitì ìlú Èkó. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ eré ṣíṣe ní ọdún 1998. Láti ìgbà náà títí dòní, sinimá tí Olúfúnkẹ́ Akíndélé ti kópa nínú ẹ̀, yálà gẹ́gẹ́ bí òṣèré, olùdarí tàbí olóòtú, ti ju 100 lọ, tó sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ. Fúnkẹ́ Akíndélé ní ọkọ, Ọlọ́run sì fi ìbejì ọkùnrin méjì ta á lọ́rẹ. Yàtọ̀ sí pé ó jẹ́ olùrànlọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ní orílẹ̀-èdè Nàìjíríà, ipa rere tó ti kó ní àwùjọ àwọn òṣèré ṣe é ní ẹni ìràwọ̀ ní tòótọ́.